Lónìí ọjọ́ Ajé Monde yìí gan ni òkú Murphy Àfọlábí máa wọ káà ilẹ̀ lọ, ṣùgbọ́n oríṣiríṣiì awuyewuye ló ti wà nílẹ̀ báyìí lórí ibi tí wọ́n fẹ́ẹ́ sin ọkùnrin òṣèré tíátà yìí sí gan. Lọ́wọ́ ìrọ̀lẹ́ àná gan ni wọ́n ní kí wọ́n lọ́ọ́ gbé òkú ẹ̀ pamọ́ sílé ìgbókùúsí lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí wọ́n fẹ́ẹ́ gbé lọ sí Òṣogbo àti àwọn èèyàn ẹ̀ kan tó wà lẹ́kọ̀ọ́ níbi tíjọba ara wọn náà tán bí owó lórí ibi tí yóò jẹ́ ilé ìkẹyìn fún ọkùnrin òṣèré tíátà yìí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye lórí bí wọ́n yóò ṣe sin òkú ẹ̀ ni wọ́n gbà kí wọ́n lọ gbé sí ilé ìgbókùú-pamọ́sí títí di òní Monde yìí, nígbà tí wọ́n yóò gbé òkú ẹ̀ lọ sílùú àbínibí ẹ̀ lọ́ṣọ́gbó Òròkì bíi Àsálà. Ohun tí wọ́n sọ pé àwọn èèyàn yìí ń sọ ni pé wọ́n ti ń retí òkú ẹ̀ nílé, kódà ọba ìlú wọn pàápàá, ìyẹn Kábíyèsí Àtáọ̀jà ìlú Òṣogbo, ní kí wọ́n máa gbé bọ̀ nílé o, wọn ò gbọ́dọ̀ sí sẹ́yìn odi. Wọ́n ní èyí gan-an làwọn tiẹ̀ gbọ́ tí wọ́n sì faramọ́ pé kí wọ́n máa gbé lọ sí ilé lónìí Monde tílẹ̀ bá ti mọ́. Ṣá o, ìyẹn ló wà níta ní gbogbo ìrọ̀lẹ́ Sunday àná tí ọkùnrin yẹn jáde láyé. Ṣùgbọ́n bí aago 12 òru ṣe múra láti lọ́ọ́ lù ní ìròyìn míì tún jáde sórí ìkànnì ayélujára o. Ohun táwọn tọ̀hún sì tún gbé ni pé ìlú Ìkòròdú ni wọn yóò sin sí ní dédé aago 1 ọ̀sán ní Monde yìí. Wọ́n ní ilé ẹ̀ tó kọ́ sílùú Ìkòròdú gan ni wọn yóò sin sí o ní dédé aago 1 ọ̀sán, àti pé aago 8 àárọ̀ gan ni mọ́tò tí yóò gbé yóò gbéra ládùúgbò Rasmon ní Àjàó Estate lẹ́kọ̀ọ́ tí yóò sì mórílẹ̀ Ìkòròdú níbi tí yóò jẹ́ ilé ìkẹyìn rẹ̀. Ṣá o, ohun tí tẹlifíṣàn Alóore fáwọn ọmọ Yorùbá gbọ́ ni pé ṣá o, ohun tí tẹlifíṣàn Alóore fáwọn ọmọ Yorùbá gbọ́ pé ó pa ọkùnrin yìí gan rèé o, àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí i ní nǹkan bíi wákàtí díẹ̀ ṣáájú kó tó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Wọ́n ní ṣáájú àsìkò yìí ni ọkùnrin tíátà yìí ti sọ pé inú kan máa ń run òun o, àti pé òun kì í rí ìgbọ̀nsẹ̀ ṣe dáadáa. Wọ́n lẹ́yìn tó lóògùn ní àlàáfíà ti wà tí ọkùnrin sì ti ń lo ìgbésí ayé ẹ̀ lọ. Bẹ́ẹ̀ làwọn tó sọ̀rọ̀ yìí sọ pé kò sí àìsàn kan gbòógì tó ń ṣe é o ju ìgbọ̀nsẹ̀ tó sọ pé òun kì í rí ṣe dáadáa àti inú tí ó ń yọ ọ́ lẹ́nu nígbà náà lọ́hùn-ún. Ọ̀kan nínú àwọn òṣèré tíátà tó súnmọ́ dáadáa tó bá àwọn èèyàn sọ̀rọ̀ sọ pé àjọ kan tí gbogbo àwọn jọ máa ń dá wà lára ohun tí ó ṣe gbẹ̀yìn kó tó jáde láyé. Wọ́n ní láàrin gbogbo àwọn tí àwọn jọ ń dá, Murphy ló máa ń dá tiẹ̀ gbẹ̀yìn, ṣùgbọ́n ohun ìyàlẹ́nu ló jẹ́ ò nítorí ti sáà yìí wọ́n ní lójú ẹsẹ̀ ló ti dá tiẹ̀, bẹ́ẹ̀ ló ti fi rìsíìtì owó tó san ọ̀hún sórí ìkànnì tí àwọn tíjọ́ máa ń bá ara àwọn sọ̀rọ̀. Ohun tá a gbọ́ ni pé ní kùtù òwúrọ̀ Sunday àná kó tó kú gan ló ti transfer owó ọ̀hún nígbà tí ọ̀kan nínú àwọn tí wọ́n jọ ń gbé sì rí lórí ìkànnì tí wọ́n ti máa ń bá ara wọn sọ̀rọ̀. Lójú ẹsẹ̀ ní ti lọ wò ó nínú yàrá ẹ̀ pẹ̀lú èròǹgbà wípé ó ti jí nìyẹn o. Níwọ̀n ìgbà tó ti ṣe transfer tó sì ti mú rìsíìtì ẹ̀ ránṣẹ́, bó ṣe wọ yàrá tí Murphy wà lọ nìyẹn o. Bẹ́ẹ̀ ló bá ọkùnrin òṣèré tíátà yìí tí wọ́n sì jọ sọ̀rọ̀ láì mọ̀ pé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti ń polówó. Kókó ni wọ́n sọ pé Murphy Àfọlábí mú láàárọ̀ àná tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ o. Lẹ́yìn tó sì mú tán ló wọ balùwẹ̀ lọ láti lọ wẹ̀. Nínú balùwẹ̀ yìí náà ni ó ti dìgbò lulẹ̀. Ariwo tí ẹni tí wọ́n jọ wà yìí gbọ́ náà ló mú sáré tọ̀ ọ́ lọ. Nígbà tó sì kàn án níbi tí ó ṣubú sí, ó ní Murphy ti fẹ́ máa wáyé pọ̀, tí òun sì gbìyànjú gidi fún bàbá wáyé pọ̀. Bákan náà ló fi kún pé gbogbo àsìkò yẹn níṣe ni ọkùnrin ọmọ Òṣogbo yìí ń nà wọ́n tí òun sì sáré gbé e ni wọ́n bá mórílé ọsibítù. Ṣùgbọ́n níbi àkọ́kọ́ tí wọ́n lọ níṣe ni wọ́n kọ́ ò wọ́n lọ́kùnrin arẹwà yìí ti lọ. Bẹ́ẹ̀ ni wọ́n lọ síbòmíì títí tí wọ́n fi dé ọsibítù kẹta tí wọ́n sì sọ fún wọn pé ẹlẹ́rú ti mú ẹrú ẹ̀ lọ. Ọba ẹlẹ́fun ẹlẹ́gbà ti pe nǹkan ẹ̀ sọ́dọ̀ kí wọ́n má dààmú ká mọ́, kí wọ́n sì tè wá bí wọn yóò ṣe bò ó láṣìírí nítorí Murphy Àfọlábí ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Níbi tí jẹbẹtẹ ti gbé ọmọ lé wọn lọ́wọ́ nìyẹn o. Kí olókìsì tó ṣẹ, ìròyìn ọ̀hún ti gba ìlú káàkiri àgbáyé ni wọ́n sì ti mọ̀ pé nǹkan ní láti ṣẹlẹ̀ sí wọn lágbo àwọn òṣèré tíátà. Gbogbo ẹ̀ lọ bí ọkùnrin ti jẹ́ Ọlọ́run nípè làwọn èèyàn ti dé o. Wọ́n ní Òṣogbo òròkì ni kí wọ́n máa gbé e lọ. Kódà ọmọdé Òṣogbo, àgbàlagbà Òṣogbo, gbogbo pátá ni wọ́n sọ pé àwọn fẹ́ rí Murphy Àfọlábí o. Bẹ́ẹ̀ lọ́rùn pàpà kò yọ Àtáọ̀jà sílẹ̀. Wọ́n ní ọba aládé ní kí wọ́n máa gbé bọ̀ wálé o. Orí ọlá kò gbọdọ̀ sun ìta gbangba. Ní báyìí tí oríṣiríṣi ìròyìn ti gba ìlú kan lórí ibi tí wọ́n fẹ́ sin sí gan, ibi tí yóò jẹ́ yálà Òṣogbo ni tàbí Ìkòròdú, gbogbo ẹ̀ náà ni ẹ ó máa bá pàdé láìpẹ́.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé, ẹ máa wò ó.